Yẹ ọ́, ó ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Ó dá mi sí, èmi yọ̀ síwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni mo máa yìn ọ́ Jésù. Ẹ̀yin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni mo máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ẹ yọ̀, ẹ yọ̀, Jésù Olúwa jọba.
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 Bíbí tọ̀ mí o. Ó bíríbíríbí tọ̀ mí o. Ó bíríbíríbí tọ̀ mí o. Àánú Olúwa yìí tọ̀ mí o.
Oyi biribiribiri kàn mí o. Oyi biribiribiri kàn mí o. Oyi biribiribiri kàn mí o. Àánú Olúwa yìí kàn mí o.
Jésù, a ó máa yìn ọ́, ó ṣé o Jésù. Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́, bàbá gbọpẹ́ wa wá wá fún ọ, ó ṣé Jésù.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́, bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun.
Olùgbàlà ẹgbẹ̀rún àwọn.
Ó ṣeun, ó ṣeun.
Olùgbàlà.
Ó ṣeun, ó ṣeun.
Olùgbàlà ẹgbẹ̀rún àwọn.
Ó ṣeun, ó ṣeun.
Olùgbàlà.
Ó ṣeun o.
Ó ṣeun.
O.
Látọjọ́ tí mo ti rí, ṣé o, ṣé o, èmi ò rí irú Ọlọ́run èyí. Ṣé o, ṣé o.
Látọjọ́ tí mo ti rí, ṣé o, ṣé o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ṣé o, ṣé o.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí tìrẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí tìrẹ láyé mi. Àfáàfáàdúrà, Ọlọ́run mi, Ijó ẹ̀ka àgbà ṣoṣo Ọlọ́run mi rí ṣe ọba.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àgbà ń tọ́jú Ọlọ́run mi, wípé ẹ wá, àyà ń fọ́ṣọ́ Ọlọ́run mi, wípé ẹ wá.
Lẹ́yìn kojú máa tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú máa tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má tì mí, mo yìn ọ́ o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ẹ wá wò ó,
Ẹ wá wò
ẹ wá wò ó,
ẹ wá wò, ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
You make me wonder, oh Baba.
I wonder,
You make me wonder, oh Baba.
I wonder.
Ó wáyé ẹ̀mí
Ó tún gbé mi sókè.
Bàbá wáyé ẹ̀mí
Ó tún gbé mi sókè.
I will praise you.
Títí ayé máa gbé ọ ga.
I will praise you.
Títí ayé máa gbé ọ ga.
Wonder, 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 wonder.
I wonder,
Wonder, wonder, wonder, wonder.
I wonder.
Ilẹ̀ lanu, agbára Èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu,
Ilẹ̀ lanu,
agbára Èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu, agbára Èṣù wọlẹ̀, Agbára Ọlọ́run dúró, hallelujah.
Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára Èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá. Alpha Omega o, ìwọ la wá fìyìn fún o, Bàbá o, ìwọ la wá fìyìn fún o, Bàbá. Alpha.
Omega, ìwọ la wá fìyìn fún o, Bàbá. Ìwọ la wá fìyìn fún o, Bàbá.
Ó ṣe mí láàánú o, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú o, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú o, ó ṣe mí
láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáyé pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ràn mi.
Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá.
Mo sáyé pé Jésù fẹ́ràn mi. Ní orúkọ Jésù, Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Èyí ni ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin, èyí tí í ṣe ọjọ́ kejì oṣù kẹrin. A yìn ọ́ lógo fún àánú àti oore ọ̀fẹ́ tí ẹnì kọ̀ọ̀kan wa rí gbà. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára, ọwọ́ àánú, ọwọ́ oore ọ̀fẹ́ rẹ, ọwọ́ ìgbàlà rẹ. A dúpẹ́ fún ọwọ́ ọ̀tún rẹ tó ń ṣe ohun ńlá, ohun ìyanu àti ohun agbára, èyí tí ò fi di wa mú, èyí tí ò fi ṣe bẹbẹ nínú ayé wa. A sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí i, àwa tó rìn níwájú rẹ láti ọ̀run, Bàbá, darapọ̀ mọ́ wa. Jẹ́rìí agbára rẹ, ṣíra ẹ lọ́ba, súre fún wa, bùkún ayé wa, gbé wa ró. Ohun gbogbo pátápátá tá a ṣe dọwọ́ rẹ, yìn ara rẹ lógo. Olúwa, yìn ara rẹ lógo. Ọlọ́run, yìn ara rẹ lógo. Àní nígbà tá a bá ṣe tán, Bàbá, jẹ́ ká ti rọ́wọ́ agbára rẹ, ká ti rọ́ ohun ìyanu rẹ. Ayé wa kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ògo ni fún orúkọ rẹ. Títí láwọn èèyàn, láwọn gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
A tẹ̀síwájú nínú Bíbélì wa, ìyẹn Ẹ́kísódù orí 14, ẹsẹ̀ 22 dé 31. So, a mú láti 24 wá sí ìsàlẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì ṣe nígbà ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Egypt láàrin ọ̀wọ́ iná.
Olúwa bojú wo ará Egypt láàrin ọ̀wọ́ iná.
Àti ti àwọsánmọ̀.
Àti ti àwọsánmọ̀.
Ó sì pa ogun àwọn ará Egypt láyà.
Ó sì pa ogun àwọn ará Egypt láyà.
Ó sì yẹ kẹ̀kẹ́ wọn.
Ó sì yẹ kẹ̀kẹ́ wọn.
Wọ́n sì wọ́ túúrú.
Wọ́n sì wọ́ túúrú.
Àwọn ará Egypt sì wí pé,
Àwọn ará Egypt
ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì,
Ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì.
Nítorí tí Olúwa Nítorí tí Olúwa ń bá àwọn ará Egypt jà fún wọn. Wọ́n sì wí fún Mósè pé, Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Egypt, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Egypt sì sálù. Olúwa sì bì àwọn ará Egypt ṣubú láàrin òkun. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin
Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin.
Àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n
Àti gbogbo ogun Fáráò tó wọ inú òkun tọ̀ wọ́n.
lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀
Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ Láàrin òkun.
láàrin òkun. Omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún
Omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún
àti ní ọwọ́ òsì wọn.
Àti ní ọwọ́ òsì.
Báyìí ni Olúwa gba Ísírẹ́lì là
Báyìí ni Olúwa gba Ísírẹ́lì
ní ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Egypt.
Ní ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì.
Ísírẹ́lì sì rí òkú àwọn ará Egypt létí òkun.
Ísírẹ́lì sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun.
Ísírẹ́lì sì rí iṣẹ́ ńlá tí Olúwa ṣe lára àwọn ará Egypt.
Ísírẹ́lì sì rí iṣẹ́ ńlá tí Olúwa ṣe lára àwọn ará Íjíbítì.
Àwọn èèyàn náà sì bẹ̀rù Olúwa.
Àwọn ènìyàn náà sì bẹ̀rù Olúwa.
Wọ́n sì gba Olúwa àti Mósè ìránṣẹ́ rẹ̀ gbọ́.
Wọ́n sì gba Olúwa àti Mósè ìránṣẹ́ rẹ̀ gbọ́.
Amen. Now, a rí pé lánàá a dánu dúró níbi tí Ọlọ́run ti gbé pa àwọn ará Egypt láyà. A rí pé nígbà tó pa wọ́n láyà tán, kí ló ohun tó ṣẹlẹ̀ sí àwọn ará Egypt? Ohun tó ṣẹlẹ̀ ní a rí nínú 25 tó sọ wípé ó sì yẹ kẹ̀kẹ́ wọn. Yẹn ni pé kẹ̀kẹ́ tí wọ́n ń lò tí wọ́n fi ń lé àwọn ọmọ Ísírẹ́lì àti ẹṣin tí wọ́n ń lò láti fi lé àwọn ọmọ Ísírẹ́lì, ó mú kí ó di nǹkan tí ẹ gbé sọ o, ó ń yọ̀ nílẹ̀. Kẹ̀kẹ́ tí nǹkan kò mú tẹ́lẹ̀ tó ń sáré dáadáa, tó ń rìn dáadáa, tí táyà rẹ̀ ń yí dáadáa, àti ẹṣin tóun náà lágbára títa, ó wá débi kan débi pé táyà ń yí ṣùgbọ́n kẹ̀kẹ́ kò lójú kan náà. Àwọn ẹṣin náà wọ́n ń ṣe kíni, wọ́n ń sáré ṣùgbọ́n wọn ò ṣe kíni, wọn ò kúrò ní ojú kan náà, nítorí pé Ọlọ́run ti mú kí ẹsẹ̀ wọn kó yẹ̀. Ètò túmọ̀ sí wípé wọ́n ń lọ ṣùgbọ́n wọn àti gbé ẹsẹ̀ àti bọ́ àti tẹ̀síwájú ò nira fún wọn, nítorí pé Ọlọ́run ti mú wọn mọ́lẹ̀ ní àárín òkun níbi tí wọ́n dé. So kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé àkókò tó tọ́lọ̀ láti pa àwọn tí wọ́n jẹ́ akónisìn amúnilẹ́rú àwọn ará Ísírẹ́lì lẹ́rú run. So ìlọsìn tó ṣe fẹ́mi àti ẹ̀yin ni nínú ọ̀rọ̀ àjò oṣù kẹta, gbogbo àwọn ogun tó bá wọnú oṣù kẹta, gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára tí wọ́n tún lé wa wọnú oṣù kẹta, gbogbo àwọn tí wọ́n pera ní ayọ̀lẹ́nu tí wọ́n tún lé wa wọnú oṣù kẹta, gbogbo àwọn tí wọ́n jẹ́ abínú ògùn ayọ̀lẹ́nu tí wọ́n tún lé wa wọnú oṣù kẹta, gbogbo wọn pápátá lọ́nà ti mú wọn mọ́lẹ̀ nínú oṣù kẹta. Gbogbo wọn pápátá lọ́nà ti mú kẹsẹ̀ wọn kọ́ yẹ nínú oṣù kẹta. Gbogbo wọn pápátá lọ́nà ti kán agbára wọn, ó ti sọ agbára wọn dòkú nínú oṣù kẹta, gẹ́gẹ́ bó ṣe ṣe sí àwọn ará Fáráò, àwọn Fáráò àti gbogbo àwọn ogun rẹ̀ àti kẹ̀kẹ́ àti ẹṣin àti àwọn ọmọ àti àwọn èèyàn wọn tí wọ́n jọ lé àwọn iṣẹ́ lọ sínú òkun. Ó wá tẹ̀síwájú sọ wípé Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun kí òkun kí ó sì padà sórí àwọn ará Egypt, sórí ará Egypt, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, ó sì padà bọ̀ sí ipò rẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Egypt sálù, Olúwa sì bì àwọn ará Egypt ṣubú láàrin òkun. Ọlọ́run pàṣẹ pé kí Mósè kó padà nawọ́ rẹ̀ sí òkun, kí òkun kó padà bọ̀ sípò bó ṣe wà tẹ́lẹ̀. Mósè ṣe, òkun padà bọ̀ sípò. Ṣùgbọ́n nígbà tí òkun padà bọ̀ sípò, a rí i pé kí ni ó bọ àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ogun Egypt, Fáráò àti kẹ̀kẹ́ àti ogun wọn gbogbo, omi òkun ṣe kíni? Ó bò wọ́n mọ́lẹ̀. Ọlọ́run ṣe yìí láti fi títóbi rẹ̀ hàn. Ẹ wo gbogbo àkókò tómi fi bo àwọn Fáráò àti ẹṣin àti kẹ̀kẹ́ àti ogun àti àwọn ẹlẹ́ṣin àtàwọn ọmọ ogun mọ́lẹ̀ yẹn. Ṣé mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì wọn ò tí ì jáde nínú òkun tán? Àwọn ọmọ Ísírẹ́lì wọn ò tí ì ṣe kíni? Wọn ò tí ì jáde nínú òkun tán. Ṣùgbọ́n òkun bo àwọn ará Egypt mọ́lẹ̀ àti Fáráò àti kẹ̀kẹ́ wọn. Ṣùgbọ́n ibi táwọn ọmọ Ísírẹ́lì wà yẹn, òkun sì tún dúró lọ́tùn àti ní òsì gẹ́gẹ́ bí ògiri fún wọn. Èyí pé dípò kókun kọ́ padà sí ojú kan náà bákan náà, ó wá lọ mú látẹ̀yìn níbi tí àwọn ará Egypt gbà wọlé yẹn, táwọn ọmọ Ísírẹ́lì náà gbà wọlé yẹn, ó wá mú láti ibẹ̀, ó bẹ̀rẹ̀ sí pàdé mọ́ àwọn ará Egypt lára. Àwọn ará Egypt nísìnyí, àwọn Fáráò àti kẹ̀kẹ́ àti ogun wọn, wọ́n lé àwọn ọmọ Ísírẹ́lì, òun ò lè lé wọn bá nàbá wà ní pẹ̀lú kẹ̀kẹ́ àti ẹṣin tí wọ́n ní àti gbogbo èròjà ogun tí wọ́n ní, pẹ̀lú bọ́n sì jẹ́ alágbára tó táwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ń ṣe kíni, tí wọ́n yan lọ títí wọn. Nítorí pé kíni? Ọlọ́run ló jẹ́ agbára wọn, ló jẹ́ àtìlẹ́yìn fún wọn. Bó ṣe jẹ́ agbára àti àtìlẹ́yìn fún èmi àti ẹ̀yin ní gbogbo ìrìn àjò oṣù kẹta. Ní ọlọ́pàá tó yẹ pé pẹ̀lú bá a ṣe jẹ́ aláìlágbára tó, pẹ̀lú bá a ṣe jẹ́ aláìlóye tó, pẹ̀lú bá a ṣe jẹ́ aláìmọ̀ṣe tó, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ààrin náà rí àwọn ogun tí ń jà wá tó, tí àwọn ogun tí ń jà wá, àwọn tí wọ́n fogun jà wá, pẹ̀lú bí wọ́n ṣe lágbára jù wá lọ tó, tí wọ́n mọ ilé ológun, ilé aláwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò lé wa bá. Kì í ṣe nǹkan míì lọ́fà, nítorí pé Ọlọ́run fi àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀ ó fi bá wa ṣe ni. Tí ó bá sí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run, wọ́n ti parí ayé wa tipẹ́tipẹ́, wọ́n ti bà tiwa jẹ́ tipẹ́tipẹ́, wọ́n ti run márùn. Nítorí wípé kí ni èyí tí àwọn ń lò gẹ́gẹ́ bí agbára, àwo ò ní. Aré tí wọ́n ń sá, àwo ò lè sá, nítorí pé ohun tí wọ́n ń gùn tí wọ́n fi ń sáré yẹn, àwo ò ní láti gùn láti bá fi sáré. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì, wọn ò ní ẹṣin, wọn ò ní kẹ̀kẹ́ tí wọ́n gùn láti fi sáré. Bẹ́ẹ̀ náà ni àwa náà, a ní ẹṣin, a ní kẹ̀kẹ́ tá gùn láti fi sáré. Ṣùgbọ́n àwọn ará Egypt, Fáráò, wọ́n ní àwọn kẹ̀kẹ́ tó ní agbára tó méré sá gidi gan. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní àwọn ẹṣin pàápàá tẹ́ pé wọ́n ti ṣe, tẹ́ pé wọ́n ti kọ́ bí ẹ̀sìn mọ́ ń sáré dé tó bẹ́ẹ̀ gẹ́ tí ẹ pé ẹnikẹ́ni ò lè lé bá. Gbogbo àwọn kíní kẹ̀kẹ́ wọn, táyà kẹ̀kẹ́ ẹṣin wọn, kẹ̀kẹ́ wọn tí wọ́n mọ̀ gùn, tí wọ́n mọ̀ sọ ẹṣin mọ́, tẹ́ṣin mọ́ ń fà láti fi sáré yẹn, wọ́n ti ṣe débi pé táyà rẹ̀ ń yọ̀ dáadáa, tẹ́ pé kò sí nǹkan tó lè mú kí wọ́n ti kí ẹṣin ọmọ ti gbèsè ni, táyà gẹ́gẹ́ yóò ti mọ yìí ló ti mọ sáré lọ, ó sì múlẹ̀ dáadáa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò lé àwọn ọmọ Israẹli bá. Wọ́n kàn ń wò wọ́n lọ́ọ̀kan ni. Èyí ẹ̀ bẹ́ẹ̀ ti pé àyè tó wà láàrin àwọn méjèèjì kò tó nǹkan, ṣùgbọ́n bí ọdún bó ṣe tó nǹkan tó, síbẹ̀síbẹ̀ wọn ò lé wọn bá. Ẹ jẹ́ ká wo àwọn Ísírẹ́lì, wọ́n ti dé tí òkun, kì í ṣe wákàtí kan, kì í ṣe wákàtí méjì, kì í ṣe wákàtí mẹ́ta, kó tó rí wípé àwọn ará Egypt àti Pharaoh wọ́n gbéra ní ilẹ̀ wọn. Wọ́n sì lé wọn títí, wọ́n lé wọn dé etí òkun. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé tí òkun, ó wá di wípé etí òkun síbi táwọn ará Egypt wà ni wọn ò lè lé wọn bá mọ́, títí táwọn tí òkun fi pínyà méjì, tí wọ́n fi wọnú òkun lọ, tí àwọn ará Egypt náà tó fi Fáráò àti kẹ̀kẹ́ àti ẹṣin gbogbo náà tó fi wọnú òkun lọ. Síbẹ̀síbẹ̀ wọn ò lé wọn bá. Àwọn ọmọ Ísírẹ́lì wọn ò ṣe kí ni, wọn ò sáré, wọ́n ń rìn lọ ni, nítorí pé Olúwa wà níwájú wọn, nítorí pé kí ni, Ọlọ́run pẹ̀lú wọn, nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ agbára fún wọn, nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ àtìlẹ́yìn fún wọn, nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ olùgbèjà wọn gẹ́gẹ́ bí ó sì jẹ́ alátìlẹ́yìn, olùrànlọ́wọ́, olùgbèjà wa àti agbẹjọ́rò wa, nítorí pé Ọlọ́run jẹ́ aṣíwájú wa nínú gbogbo, ó sì tún jẹ́ akányìn wa nínú gbogbo. Èyí ló ṣe agbára ẹgbẹ́ àti ẹ̀yin ìtàfijáde nínú oṣù kẹta ní ẹ̀rọ àtàlàfíà láì farapa. So ìdí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ tún yin Ọlọ́run lógo fún títóbi àtagbára rẹ̀, ẹni tó sìn wá jáde nínú oṣù kẹta ní ẹ̀rọ àtàlàfíà, ẹni tó fọwọ́ agbára rẹ̀ tì wá mú láti lè la oṣù kejì àti ní ẹ̀rọ àtàlàfíà, ẹni tí kò fi wá sílẹ̀ kí àwọn ẹni bí àwọn ẹni búburú, àwọn ẹni òkùnkùn, àwọn ẹni kàní, Sátánì àtijọba òkun gbogbo, ègún àti májẹ̀mú ọ̀ràn kí wọ́n bà tiwa jẹ́, kí wọ́n ṣe wá léṣe, kí wọ́n kó wa lẹ́rú nínú ìrìnàjò oṣù kẹta, pàápàá jùlọ tí wọn ò náfààní àti lè dí wa lọ́wọ́ láti lè jáde nínú oṣù kẹta wọ inú oṣù kẹrin. A rí i pé ó yẹ, ó sì tọ́ sí Ọlọ́run láti yìn, láti gbéga, nítorí pé kíni, kì í ṣe agbára àti ọgbọ́n àti ìmọ̀ àti òye wa. Lẹ́yìn ìgbà tí Mósè pa náwó rẹ̀ tó bá ṣe tí àwọn ará Egypt padà sínú òkun, kí ni nǹkan tó tún ṣẹlẹ̀? Omi padà bọ̀ sípò, kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn, ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Amen.
Amen.
Nígbà tí omi padà bọ̀ sípò tán, àti ẹṣin àti Fáráò àti kẹ̀kẹ́ ẹṣin àti àwọn ọmọ ogun, gbogbo àwọn tí Fáráò kó jáde láti lé àwọn ọmọ Ísírẹ́lì gbà, ẹyọ kan nínú wọn kò ṣẹ́kù. Gbogbo wọn pátápátá ni wọ́n ṣe kí ni o, ni wọ́n kú. Gbogbo àwọn ogun tí Fáráò kó dání láti fi lé àwọn ọmọ Ísírẹ́lì yẹn, ẹyọ kan ní wọn kò ṣe kí ni o, kò ṣẹ́kù. Gbogbo wọn ni wọ́n ṣe kí ni o, ni wọ́n kú sínú òkun. Níjọ́ kejì, nígbà tí ilẹ̀ mọ́ tán, òkú wọn ni àwọn ọmọ Ísírẹ́lì rí ní etí òkun. Ìtọ́ pé Ọlọ́run fi omi pa wọn run pátápátá. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa gbogbo àwọn ayọnilẹ́nu ayé ẹnì kọ̀ọ̀kan wa, àwọn anára ayé ẹnì kọ̀ọ̀kan wa run nínú oṣù kẹta. Àwọn tó yẹ sí ikú, ó ti pa wọ́n run. Àwọn tó yẹ sí wèrè, ó ti yà wọ́n wèrè. Àwọn tó yẹ sí àìsàn, ó ti mú wọn wọnú àìsàn lọ. Níwọ̀nba àkókò tó kù tí wọ́n tún lò láyé, inú ìnira àti àìsàn àti ìrora ni wọ́n ti ṣe kíni o, ni wọ́n ti lò. Amen. So àwọn wo wọ́n tún ṣe lè sọ pé àwọn tó fẹ́ dìde nínú oṣù kẹrin yìí láti fogun jà wá, Ọlọ́run tún ṣetán láti ṣe kíni, láti lù wọ́n pa. Èyí tó bá jọmọ́ ti ikú, èyí tó bá jọmọ́ títí kọ́ ya wèrè ni, Ọlọ́run ṣetán àti ya wèrè. Èyí tó bá jọmọ́ kékeré bẹ́ẹ̀ tí pé títa àrùn ni, Ọlọ́run ṣetán láti mú wọnú àìsàn tí ó lọ́mọ gbé nínú àrùn, nínú àìsàn, nínú ìnira ní gbogbo ọjọ́ tó kù tí ó lò láyé rẹ̀. Nítorí pé lẹ́gbàá táwọn ọmọ Ísírẹ́lì jáde nínú òkun tán, tí wọ́n tẹ̀síwájú yẹn, tí wọ́n kò lé oko ẹrú tọ́lọ̀ mú wọn jáde tán, kì í ṣe pé ìgbà yẹn lọ tán, wọ́n tún bá àwọn ìdojúkọ mìíràn pàdé, ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan kò sí kíni o, kò borí wọn. Àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n borí wọn ní gbogbo àkókò tí èèyàn bá ti wà pẹ̀lú Ọlọ́run. So èmi àti ẹ̀yin náà, Ọlọ́run ti ṣẹ́gun fún wa, ó sì ti mú wa borí. So fún ìdí èyí, ẹ jẹ́ ká mọ rírì oore Olúwa. Ẹni tó run gbogbo tí àwọn ogun tí wọ́n pera wọn ní ogun Fáráò, àwọn tí wọ́n pera wọn ní kẹ̀kẹ́ ogun Fáráò, àwọn tí wọ́n pera wọn ní ẹṣin àti ológun Fáráò, tí wọ́n lé wa wípé àwọn ò ní jẹ́ ká rógo lò, àwọn ò ní jẹ́ ká ṣe rere, àwọn ò ní jẹ́ ká lọ, àwọn ò ní jẹ́ ká gbádùn ayé wa, tọ́lọ́run ti lù wọ́n pa. Àwọn tí wọ́n fẹ́ mọ kó wa lórí, tí wọ́n fẹ́ mọ mú wa sí, tí wọ́n fẹ́ mọ fìyà jẹ wá ní gbogbo ọjọ́ ayé wa, tọ́lọ́run ti run wọ́n run. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, nítorí pé tí ẹ bá ṣe Ọlọ́run tó gbèjà ẹnì kọ̀ọ̀kan wa jà, tí ẹ bá ṣe Ọlọ́run tó dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa láre, a lè mú wọn. A lè ṣe kíni? A lè mú wọn. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run la rí gbà. Tá bá tún wá kúrò nínú eléyìí wípé a lè mú wọn, Ọlọ́run tó tún gbà wá, tó gbèjà wa jà lọ́wọ́ wọn, kì í ṣe wípé kíni a pé, kì í ṣe wípé a yẹ, kì í ṣe wípé bẹ́ẹ̀ tí pé a sàn ju àwọn kan lọ, kì í ṣe pé ìwà wa dára, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ṣe kíni o, ló fi gbà wá. A gbàdúrà nísìn. So nítorí àkókò wa tó ti lọ, tó bá dọ̀la, a máa tẹ̀síwájú níbi tí a ti gbé dánu dúró fún ọpẹ́ ìfi ọpẹ́ ọlọ́jọ́ ọjọ́ mẹ́ta àkọ́kọ́ tí ó bẹ̀rẹ̀ oṣù. So a dó lórí ibi orí ẹsẹ̀ 28, so 29, 30, 31, ibi láti gbé dánu dúró ní ọ̀la, ìtọ́ parí àwọn ẹsẹ̀ mẹ́ta tó parí náà nù. So kò sí ọ̀kankan tó kù nínú àwọn ogun Fáráò àti kẹ̀kẹ́ àti ẹṣin àti àwọn ológun. Gbogbo wọn pátá ni wọ́n ṣe kíni, ní òkun bò mọ́lẹ̀, wọ́n kú sínú òkun. So ẹni tó ṣe wá lóore tuntun yìí, ọ̀tọ̀ ó sì yẹ fún un láti yìn àti láti gbéga. Ní báyìí, ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo, láti fẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run fún gbogbo oore tó ṣe fún wa. Ó ní kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi, kó tó dá mi sí o, kò gba nǹkan kan lọ́wọ́ mi, kò gbowó.
Kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi.
Ẹ jẹ́ ká fàyọ̀ yin Olúwa. Tó mi sí o, kò gba nǹkan kan lọ́wọ́ mi. Kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi o, kó tó dá mi sí o, kò gba nǹkan kan lọ́wọ́ mi.
Kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi.
Kó tó dá mi sí o, kò Nǹkan kan lọ́wọ́ mi. Èmi bá more, ẹni bá more Jésù kó bá mi gbéga. Ẹni bá more Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mójúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ èmi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Ẹni bá more Jésù kó bá mi. Ẹni bá more Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mójúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ lèmi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Ẹni bá more Jésù kó bá mi gbéga o. Ẹni bá more Jésù kó bá mi gbéga o. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mójúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ lèmi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Ó yá o, ní bá mi gbéga o. Ẹlẹ́ṣẹ̀ mójúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ lèmi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ a dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ a yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló gbà mí là nígbà Jésù fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé.
Ṣé bàbá o?
Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà Jésù fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé o. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ o. Ìwọ ló gbà mí là nígbà Jésù fẹ́ gbàjọba o ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà Jésù fẹ́ gbàjọba.
Bàbá bàbá o bàbá àgbà. Bàbá bàbá o bàbá àgbà o. Bàbá bàbá o bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá bàbá o bàbá àgbà tóbi jùlọ o. Bàbá àgbà o. Alágbára.
Bàbá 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 àgbà o. Bàbá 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 àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá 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 àgbà.
Bàbá bàbá o bàbá àgbà o. Bàbá bàbá o bàbá àgbà. Bàbá bàbá o bàbá àgbà o. Bàbá bàbá o bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ o.
Bàbá bàbá o, bàbá àgbà, bàbá àgbà o. Àtóbi jùlọ o. Ẹlẹ́rù nìyí. Bàbá àgbà.
Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Láyé o, lọ́run o.
Bí kò ṣe Jésù ọba.
Tàlàbà máa yìn sẹ́, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Alágbára o, atóbi jùlọ o, ẹlẹ́rù nìyí. Tàbá máa yìn o, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba o. Ọba o, Ọlọ́run. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi jùlọ, Ọlọ́run bàbá àgbà o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó lágbára gíga, Ọlọ́run àtóbi jùlọ ni.
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run agbanilágbàtàn, òun ló gbáyé wa là o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run aláàánú jùlọ, òun ló ṣàánú ayé wa.
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run olùbùkún, òun ló bùkún ayé wa o. Ọlọ́run tó lágbára gíga, òun ló ṣẹ́gun fún wa o.
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́wọ́ tún agbára tó ṣohun ìyanu ńlá ni o.
Ọlọ́run bàbá àgbà.
Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ó ló fi gbé wa ga o.
Ọlọ́run bàbá àgbà.
Òun ló mú wa rí ọjọ́ kìíní oṣù kẹrin láyọ̀.
Ọlọ́run bàbá àgbà.
Ọwọ́ agbára rẹ̀ ló tún fi mú wa rí ọjọ́ kejì yé.
Ọlọ́run bàbá àgbà.
Ọwọ́ agbára rẹ̀ ó ló fi dára rere láyé wa o.
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi jù lọ ní Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó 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 tóbi o. Ọlọ́run bàbá bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ọba ìyanu, ó tóbi jùlọ o, kò lákàwé o. Ó tóbi, ó ga, ó fẹ̀.
Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Hallelujah.
Kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Hallelujah o.
Kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Ó bá mi gbéga.
Mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi
Ó yin Bàbá lógo.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Hallelujah.
Jésù kó bá mi gbéga.
Àánú rẹ̀ ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa ró. Kì í ṣagbára wa o. Ọlọ́run wa o. Jésù Olùgbàlà.
Àánú rẹ̀ ló gbé, àánú rẹ̀ ló gbé ró.
Àánú rẹ̀ ló dá wa sí. Àánú rẹ̀ ló dá wa sí o. Àánú rẹ̀ ló dá wa. Àánú rẹ̀ ló dá wa. Àánú rẹ̀ ló dá wa sí. Ọgbọ́n wa kọ́ o. Ló gbé mi ró o.
Àánú rẹ̀ ló gbé, àánú rẹ̀ ló gbé,
Àánú rẹ̀ ló gbé mi ró. Ẹ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ rẹ tó gbé mi ró, tó dá mi sí, tó sọ mí daṣẹ́gun, tó daṣẹ́gun lọ, láti lè rí oṣù kẹrin àti láti lè mọ tẹ̀síwájú ní rere nínú oṣù kẹrin. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, mo dá gbogbo ògo mi ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú, oore ọ̀fẹ́ rẹ àti ojú rere rẹ, èyí tó dá mi sí, tó dá mi láre, tó ṣe mí lógo, èyí tí mo fi ń tẹ̀síwájú nínú ayé oṣù kẹrin pẹ̀lú ọwọ́ agbára, pẹ̀lú ọwọ́ ògo rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tó ní ògo, ìwọ ni mo dá gbogbo ògo padà fún. Ìwọ tó ní, ìwọ ni mo dá gbogbo ìyìn padà fún. Mo ṣe ọ̀nà ọba àwọn ọba, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀kan Fáráò. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú àánú, nínú ìfẹ́ rẹ tó ga jùlọ àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún àánú, mo béèrè fún oore ọ̀fẹ́ rẹ. Bàbá, ṣàánú fún mi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ. Bàbá, ṣàánú fún mi, á dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mí di mímọ́ nínú rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga jùlọ. Bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Ó yá sọ mí di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, pàápàá jùlọ nínú oṣù kẹrin, èyí tí èmi ò fi ní ṣubú nínú ìrìnàjò ìgbàgbọ́ yìí, èyí tí mo fi ní ṣubú nínú ìrìnàjò Kìrìsìtẹ́nì yìí, èyí tí mo fi ní dẹni ìtanù ní ìkẹyìn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè dúró lórí ẹsẹ̀ mi nínú ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àì láti lè dúró lórí ẹsẹ̀ mi, àì nínú ìfẹ́ rẹ, àì nínú ìdarí rẹ, nínú ojú ọ̀nà rẹ, àì tí mo fi ní ṣubú nínú ìrìnàjò Kìrìsìtẹ́nì yìí, èyí tí mo fi ní ṣubú nínú ìrìnàjò ìgbàgbọ́ yìí, èyí tí mo fi ní ṣubú kúrò níwájú rẹ, èyí tí mo fi ní dẹni ìtanù ní ìkẹyìn ọjọ́ àní ìjọba rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí àti bàbá, gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ alágbára nínú rẹ ní gbogbo ọ̀nà mi, láti máa borí gbogbo tí ń jẹ́ ogun èṣù, ogun òkùnkùn, ogun ọ̀tá àti ogun àìníbi ní gbogbo ọjọ́ ayé mi, lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa borí gbogbo tí ń jẹ́ ogun èṣù, àní ogun ọ̀tá, ogun àwọn ẹni ibi gbogbo, bàbá gbogbo, àní gbogbo ogun ayé nínú àní lára ayé yẹn. Olúwa Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mi, Bàbá, gbé wọ̀ mí lójijì. Àní láti tí èmi ò fi lè máa borí gbogbo tí ń jẹ́ ogun èṣù, ogun ọ̀tá, ogun ẹni kò wà ní pípa gbogbo. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mi, Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára, Bàbá, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran jẹ́ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lábẹ́ bó ti wù kó rí. Èyí tí mo fi lè máa ba gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún ìran jẹ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi ó kò wù kí n lè wà. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa ba gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún ìran jẹ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àìní lábẹ́ bó ti wù kó rí, ibi kí ó kò wù kí n lè wà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí àti agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ba gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìran jẹ́ ní gbogbo ọ̀nà mi, ní gbogbo àkó, ní gbogbo ibi ó kò kí n lè bára mi. Àìlábẹ́ bó ti wù kó, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ rẹ̀ yóò fi mọ gbénú mi ní gbogbo ìgbà, èyí tí èmi ó sì lè mọ mú wá ṣìṣe. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ rẹ̀ yóò fi mọ gbénú mi ní gbogbo ìgbà, èyí tí èmi fi lè mọ mú wá ṣìṣe. Ìyẹn pé tí ìfi ní jẹ́ olùgbọ́ àbí olùkà àbí olùkẹ́kọ̀ọ́ àbí olùjíròrò níwájú rẹ̀ nìkan. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ rẹ̀ tí mo gbọ́ tí mo ká nígbà gbogbo, àní èmi kò fi ní jẹ́ lásán, èmi ò fi mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lásán, èyí tí ọ̀rọ̀ rẹ̀ yóò fi mọ gbilẹ̀ nínú ayé mi, èyí tí mo fi lè mọ mú wá ṣìṣe ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́, mi ò fi ní jẹ́ olùgbọ́ àbí olùkà àbí olùkẹ́kọ̀ọ́ àbí olùjíròrò àbí olùsọ̀rọ̀ lásán nínú ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n tí fi lè jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ láti mọ mọ́ ọ̀rọ̀ rẹ̀ wá ṣìṣe nígbà gbogbo nínú ayé mi, àní láti mọ gba ọ̀rọ̀ rẹ̀ sínú ayé mi ní Gbogbo wa àní láti mọ ọmọ bó ṣe kọ́ mọ ṣe nínú ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ láti mọ mú ọ̀rẹ́ wá ṣiṣẹ́ nígbà gbogbo nínú ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ láti mọ mú ọ̀rẹ́ wá ṣiṣẹ́ nínú ayé mi nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ máa gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè rìn àrìnyè àti ìrìn yege nínú oṣù kẹrin. Jẹ́ pé ní gbogbo ọ̀nà mi màá ṣe rere. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà mi ẹ̀rí mi yóò mọ pọ̀ sí i láti mọ yìn ọ́ lógo, láti mọ gbé orúkọ rẹ̀ ga. Ìjẹ́ pé nípasẹ̀ mi àwọn èèyàn púpọ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sí gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Màá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún gbogbo ènìyàn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè rin àrìnyè àti àrìnyege ní gbogbo ìrìn àjò oṣù kẹrin. Èyí jẹ́ pé ẹ̀rí mi àní ìṣeré mi yóò mọ pọ̀ sí lójoojúmọ́, tèmi ó sì mọ yin orúkọ lógo. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n fi lè gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, pàápàá jùlọ kí a sì lè jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bàbá gbé wọ̀ mí lódidi, èyí tí èmi ò fi rin àrìn àtàrìn yege àìní gbogbo ìrìn àjò oṣù kẹrin yìí, èyí tí ayé mi ò fi lè jẹ́ ayé tó kún fún ayọ̀ àti ìyanu èrí rere rẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní tó yóò tó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ó ti mọ tipasẹ̀ mi gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, èyí tí èmi ó sì jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ àní fún gbogbo ènìyàn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ìrìnàjò ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lódidi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè kórè ayọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kẹrin, èyí tí mo fi lè ní àṣeyọrí ayọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kẹrin, èyí tí gbogbo ìran rere mi gbogbo fi wá sí ìmúṣẹ ní gbogbo ìrìn àjò oṣù kẹrin, èyí tí mo fi ní mọ ìbànújẹ́ lábẹ́ bó ti wù kó kéré tó ní gbogbo ìrìn àjò oṣù kẹrin. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, ayá gbé wọ̀ mí lódidi, àyè láti lè kórè ayọ̀ ní gbogbo ìrìnàjò oṣù kẹrin. Ọlọ́run Bàbá, àní mo fẹ́ kórè ayọ̀ ní gbogbo ìrìnàjò oṣù kẹrin. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti kórè ayọ̀ ní gbogbo ìrìnàjò oṣù kẹrin, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti kórè ayọ̀ ní gbogbo ìrìnàjò oṣù kẹrin, gbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára láti kórè ayọ̀ ní gbogbo ìrìnàjò oṣù kẹrin, gbé wọ̀ mí. Olúwa, ìran rere mi gbogbo, ó yá kó wá sí ìmúṣẹ. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára láti mú gbogbo ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ. Bàbá, àní ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ ní orúkọ Jésù ní oṣù yìí. Àní ìbànújẹ́ bó ti wù kó kéré tó, ó yá kó má ṣe jẹ́ ti tèmi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára èyí tí ìbànújẹ́ àní kò fi ní jẹ́ ti tèmi lábẹ́ bó ti wù kó kéré tó. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà keje. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire ayé mi àti ògo ayé mi, mo fẹ́ gbà padà. Ìfẹ́ mọ ibo ló wà, wọ́ta ló wà, àní mo fẹ́ gbà padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà. Olúwa gbé wọ̀ mí di àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti ògo mi àti iṣẹ́ rere mi, àní rere mi mo fẹ́ gbà padà. Àní mi ò fẹ́ mọ wẹ́yìn tàbí tó wà, àní mo fẹ́ gbà padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè gba gbogbo ẹ̀ padà, ó yá gbé wọ̀ mí lódidi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá kún mi fún agbára, àní láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ire ayé mi padà sí ẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀ yòówù kó wù kó lè wà, níbi yòówù kó wù kó lè wà, àní lọ́nà yòówù kó wù kó lè wà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèbè látòkè, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèbè látòkè, Olúwa gbé wọ̀ mí lódidi. Àní láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi àti ayọ̀ padà lọ́wọ́ gbogbo ẹni yòówù kó wù kó lè wà níbi gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ kejì ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin. Ó yá, ìrànlọ́wọ́ láti ibi gbogbo. Ìrànlọ́wọ́ láti kíni? Láti ibi gbogbo. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, kí ọkàn mi kó lè ní ìsinmi ayọ̀ nínú Ọlọ́run, kí wàhálà ayé mi kó dópin pátápátá. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ kejì ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin, Ìrànlọ́wọ́ láti ibi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ìsinmi ayọ̀ kó dé bá ayé mi, kí wàhálà àti ìdààmú ayé mi, ó yá, kó dópin pátápátá. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ìsinmi àkọ́kọ́ ọjọ́ kejì, àní ìsinmi àkọ́kọ́ ọjọ́ kejì nínú oṣù kẹrin, ó yá, ìrànlọ́wọ́ láti ibi gbogbo, èyí tí mú ìsinmi àti ìfọkànbalẹ̀ dé bá ayé ẹ̀dá, ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ìrànlọ́wọ́ láti ibi gbogbo, èyí tí mú òpin dé bá ìnira àti wàhálà àti ìdààmú àti ìfòòró ayé ẹ̀dá, ní orúkọ Jésù Kristi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní nítorí pé tí Olúwa ni àti ẹ̀kún rẹ̀, àní èyí ni ìsinmi àkọ́kọ́, àní ọjọ́ kejì nínú oṣù kẹrin, àní nínú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, bí ọjọ́ òní ṣe mọ́ tí ṣe ìsinmi àkọ́kọ́ ọjọ́ kejì nínú oṣù kẹrin, ìrànlọ́wọ́ láti ibi gbogbo, àní tí mú ìsinmi àti ìsinmi ayọ̀ àti ìfọkànbalẹ̀ ayọ̀ dé bẹ̀rẹ̀, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ìdààmú àti ìfòòró ayé mi, ó yá, kó dópin pátápátá. Ìnira àti ìbànújẹ́ ayé mi, ó yá, kó dópin pátápátá. Ayọ̀ ìgbàlà láti ọ̀run, ó yá, kó jẹ́ tèmi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fi ọjọ́ òní tí ń ṣe ìsinmi àkọ́kọ́ oṣù kẹrin lé oṣù rán àṣejáde sí èdìdí gbogbo oṣù kẹrin. Mo fi ọjọ́ òní tí ń ṣe ìsinmi àkọ́kọ́ ọjọ́ kejì nínú oṣù kẹrin sí èdìdí gbogbo ìrìn àjò oṣù kẹrin. Ó yá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo fi ọjọ́ òní tí ń ṣe ọjọ́ kejì ìsinmi àkọ́kọ́ ní oṣù kẹrin, mo fi ṣe èdìdì ìrìn àjò gbogbo oṣù kẹrin ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ó yá, àní ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí ní ògo ní gbogbo ìrìn àjò oṣù kẹrin. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ní gbé mi ga, àní ẹ bẹ̀rẹ̀ sí kọjú sí mi ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí ní ògo, àní ẹ bẹ̀rẹ̀ sí fi oore ayọ̀ bẹ̀ mí wò, àní ẹ sì kó oore ayọ̀ padà tọ̀ mí wá. Àní ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, mo fi ọjọ́ òní tí ń ṣe ìsinmi àkọ́kọ́ ọjọ́ kejì oṣù kẹrin ṣe èdìdí gbogbo ìrìn àjò oṣù kẹrin yìí. Ó yá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí kó oore ayọ̀ fún mi wá, ẹ bẹ̀rẹ̀ sí fi oore ayọ̀ tẹ́ mi lọ́rùn, àní ẹ bẹ̀rẹ̀ sí fi àwọn ìran rere ayọ̀ gbogbo wá lé wá mi rí, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi ní gbogbo ọ̀nà àbí àkóso gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, ẹ̀yin alátìlẹ́yìn mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, nítorí pé a ti kọ́ nípa tèmi wípé Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Láti àkókò yìí lọ, mo tún súre ọ̀tun sínú ayé yín nínú ìrìnàjò oṣù kẹrin, bí oṣù nínú mo láti ìsinsìnyí lọ, àní ìrìnàjò oṣù kẹrin yìí, ayé yín gba agbára ọ̀tun, ìgbéga ọ̀tun, ìṣerere ọ̀tun, ìdààmú kò bá ayé yín, ìkorò kò jẹ́ ti yín mọ́, àní ẹ kò tún mọ ogun mọ́. Ǹjẹ́ èyí ní orúkọ Jésù, yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere láti máa ràn mí lọ́wọ́, láti jíṣẹ́ ayọ̀ tọ́lọ́run rán sí yín, tọ́lọ́run rán mi, tọ́lọ́run rán yín sí mi, láti máa jẹ́ fún mi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi àti alátìlẹ́yìn mi láti ibi mímọ́ àti láti Síónì wá, gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́ pé Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Mo súre sínú ayé yín, ọ̀run súre sínú ayé yín, Ọlọ́run súre fún yín. Ayé yín ò tún mọ ìdààmú àti ìkorò mọ́sẹ̀. Ó yá, ìdíwọ́ gbogbo ó kúrò lójú ọ̀nà yín, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́, láti sọ mí di ogun ńlá àti ológun ńlá àti ẹni òkè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́, ẹ̀yin alátìlẹ́yìn mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, àní mo súre sínú ayé yín. Àní òní ní ọjọ́ kejì ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin, mo súre sínú ayé yín, ọ̀run súre sínú ayé, Ọlọ́run súre sínú ayé yín. Ogun jíjà ayé yín dópin, ìdààmú àti ìfòòró dópin ayé yín. Ayé yóò tún mọ ìnira àti ìdíwọ́ àti ìnira àtakò kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní láti bọ́ ràn mí lọ́wọ́, àní láti ṣe mí lóore, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Àní láti ibi mímọ́ láti Síónì wá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi, láti mọ ràn mí lọ́wọ́, láti sọ mí di ogun ńlá, àní ológun ńlá àti ẹni òkè, àní láti kúrò lẹ́yìn ní orúkọ Jésù. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí bá fún láti mọ ràn mí lọ́wọ́. Gbogbo ẹ̀yin olóore aláàánú àti olùrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, àní gẹ́gẹ́ bí ogun Fáráò ṣe run ní Òkun Pupa, Nígbà tó kọ̀ láti dẹ̀yìn àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀yà gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin tẹ̀ ń pera ní ayọ̀lẹ́ra ní lára ayé mi, ẹ̀yin tẹ̀ ń fogun jà ayé mi, iṣẹ́ mi, tẹ́ ní ẹ kò ní dẹ́yìn, láti àkókò yìí lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù láìsí àánú. Ọ̀yá, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ó bí ogun Fáráò ṣe run dànù nínú òkun pupa tí wọ́n kú tí ò ṣẹ́kù ẹnì kankan nínú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń fogun jà ayé mi, tẹ́ ń pè ní ànírà ayọ̀ nínú ayé mi, àyè tẹ́ ń pè ní ànírà ayọ̀ lẹ́nu iṣẹ́ mi, àbí iṣẹ́ ìránṣẹ́ mi, àbí iṣẹ́ ìránṣẹ́ mi, àbí ìdílé mi, láti àkókò ní orúkọ Jésù ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Àní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí run dànù. Àánú àti oore ọ̀fẹ́ kákò lórí ayé bẹ̀rẹ̀ sí ní run dànù. Àti ẹ̀yin àti agbára yín, ayé bẹ̀rẹ̀ sí ní run. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àyè tẹ́ ń pè ní ogun ayé mi, ìṣòro ayé mi, ìnira ayé mi, èyí tẹ́ ń fogun jà mi, tẹ́ ń fi tẹ́ ń fogun jà iṣẹ́ mi, tẹ́ ń fogun jà ilé àtọ̀nà mi, àní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní run dànù. Ẹni orúkọ yẹn bẹ̀rẹ̀ sí ní run dànù. Àní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní run dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ àti ìwàláàyè rẹ nínú ilé yìí, jẹ́ kó tó mọ farahàn bó ṣe ń farahàn lọ. Ọ̀yá, wá túbọ̀ tẹ̀síwájú nínú agbára rẹ bó ṣe ń tẹ̀síwájú lọ. Àdúrà wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ àti ìwàláàyè rẹ ní gbogbo ọ̀nà nínú ẹ̀, wá túbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Wá túbọ̀ jẹ́ olùdarí, alákòóso, aláṣẹ ohun gbogbo nínú bó ṣe jẹ́ lọ. Wá túbọ̀ jẹ́ olùtọ́, olùkọ́ àti olùfinimọ̀nà nínú bó ṣe jẹ́ lọ. Wá túbọ̀ fi ìwàláàyè rẹ hàn nínú gbogbo nínú bó ṣe fi hàn lọ. Jẹ́ kí ògo ìyìn ọlá kó túbọ̀ mọ jẹ́ tirẹ̀ nínú gbogbo jẹ́ lọ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀rọ̀ rẹ, ohùn rẹ, jẹ́ kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ gbòòrò sí, kó túbọ̀ fọhùn ní bó ṣe fọ̀ lọ, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Ẹ̀rí ayé ẹni ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ rẹ, kó ògo yóò sì máa jẹ́ tiwọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè rókà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí n lè rókà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tí kò lẹ́gbẹ́ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí n lè rókà gbogbo ayé, lákù síbi kan lọ́lá orúkọ rẹ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Mímọ́, mẹ́ta lọ́kan ní orúkọ Jésù. Ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Wípé ẹ̀yin dára sí wa, ẹ̀ ń ṣe bẹbẹ nínú ayé wa, ẹ̀ tún gbọ́ tiwa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òru rẹ̀ tún gbọ́ tiwa ní òwúrọ̀, àsọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn yín, la ó mọ gbé yín ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa. Òní jẹ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin láti ìsinsìnyí, láti àkókò yìí lọ, nípa agbára àti àṣẹ àti títóbi Ọlọ́run alààyè àti oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ àti Jésù àti Ẹ̀mí Mímọ́, ìsinmi ayọ̀ ó dé bá ayé wa, ìsinmi ìdùnnú ó dé bá ayé wa, ìsinmi ìṣelógo ó dé bá ayé wa, àti àwa tá a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n ń wò wá, àní ìsinmi ayọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi ìfọ̀kànbalẹ̀ ó dé bá ayé wa. Ayé ẹnìkọ̀ọ̀kan ò tún mọ ìdààmú mọ́, kò tún mọ ìkorò mọ́, kò tún mọ ìnira mọ́, kò tún mọ òṣì mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah ní gbogbo